ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
A yìn Ọlọ́run, a gbé ògo fún ọba náà.
الحمد لله.
Ẹ jẹ́ á bá ọpẹ́ wa débi àyà.
الحمد لله رب العالمين.
Ọlọ́run ọba tí ó lọ́pẹ́ tó lẹ́yìn, ọba náà la dúpẹ́ fún.
Allah.
Kó ṣe wá lẹ́rú tí ó máa dúpẹ́, kó má ṣe wá lẹ́rú aláìmoore.
آمين.
Gbogbo ìgbà tá a bá ń dúpẹ́ oore síwájú Ọlọ́run, kọ́lọ́ máa ṣàlékún oore ẹnì kọ̀ọ̀kan wa.
آمين.
Ìkẹ́gẹ́ ó jẹ́ ti aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ìkẹ́ náà bá wọn ará ilé Ànábì bí àwọn sàbí ẹ̀.
صلى
Adápadà sí orí rẹ̀, Ọlọ́run ṣe ní wọn tá a jẹ lérè.
آمين.
Ní ìhìn ayé, ní kọ̀kọ̀ sàárè àti ní gbangba alkiyama.
آمين.
Akí Ọlọ́run.
Allah.
Ọba tó ní àkù láyé di àsìkò yìí.
الحمد لله.
Ọba náà la dúpẹ́ fún.
الحمد لله.
Àtọrọ fún gbogbo àwọn àfáàfáà, àwọn ìmáàmù ìmá, gbogbo àwọn tí wọ́n fi ìmọ̀ wọn ṣayé láǹfààní, Ọlọ́run ọba wa kẹ́ wọn.
آمين.
Ọlọ́run ọba wa gẹ̀ wọn. Ọlọ́run ọba wa yọ́nú sáàbọ̀ wọn.
آمين.
Wájú tí wọ́n dojú kọ, Ọlọ́run jọ dáa.
آمين.
Ẹ̀yìn wọn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
آمين.
Wala ti la ilaha illallah. Wa Imam Mujaddiduddin Dammari, Ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọn.
آمين.
Bàbá wa Adédìgbà Alhaji Muhammadu Rashad, Ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọn.
آمين.
Bàbá wa bàbá Mali Alhaji Mashood Adédọ̀yìn, Ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọn.
آمين.
Bàbá wa kọ́mọ̀kéwú jẹ́ kí a máa dá fún wa.
آمين.
Mama wa Jajari Ajá Fatima, Ọlọ́run mọ́sá kún àpò kẹ́.
آمين.
Bàbá wa Alhaji Mustapha Gbẹ́dàmọ́sí Àyọ̀gbọ́, Ọlọ́run mọ́sá bá kún àpò kẹ́.
آمين.
Àfáwà Qamaruddin Hussein, Ọlọ́run yọ́nú sábà wọn.
آمين.
Àfáwà Safiyullah Hamza, àfáwà Mufaddal Atiq Abdul Jalil Thabit, Ọlọ́run kún àpò kẹ́.
آمين.
Ṣèjọ wọn lọ́kàn, bá wa ṣe wọ́n lẹ́rú tó pè lọ́kẹ́, mọ́ ṣe wọ́n lẹ́rú tí ó pè lọ́jẹ́ ní.
آمين.
Àwa tọrọ fún Àwọn bàbá wa Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe tí àwọn ọmọ wọn gbérú ètò báyìí kalẹ̀, Ọlọ́run jáde kìí àmọ́ àdáa fún.
آمين.
Gbogbo àwọn ìyá tí wọ́n jọ lò tí wọ́n ti lọ, pa wọ́n pọ̀ kẹ́.
آمين.
Báwọn àṣejọ wọn lọ́kàn.
آمين.
Báwa fún wọn ní karama kìyàmà.
آمين.
Ọlá àti la ilaha illallah. Àwa tọrọ fún bàbá wa ìmáàmù àgbà, Samahatu Sheikh al-Imam Alhaji Hudhaifa Hamza.
أطال الله بقاه وأحاطه الله بحرصه وسلمنا الله جميعا من كيد الماكرين.
Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀, kó wà bẹ́ẹ̀. Àìtó tó wọn sí máa ṣọ́ wọn lọ́dọ̀ ẹni tí ń fẹ́ wọn.
آمين.
Máa padà ṣọ́ wọn lọ́dọ̀ ẹni tí ò fẹ́ wọn.
آمين.
Èyí tó ti dá mẹ́jọ ó di ìbàjẹ́.
آمين.
Èyí tó kù díẹ̀ káàtó, Ọlọ́run bá fi ṣètò.
آمين.
Nínú gba wọn jẹ́ wọn tí orí ṣe, jẹ́ kágbàlagbà orí ṣe.
آمين.
Wàhálà wọn lè tí wọn kárí jẹ́ Ọlọ́run mọ́tò wọn lọ́dẹ̀.
آمين.
Jálùbáríkà àwọn ọmọ pọ̀jù tí wọn náà lọ.
آمين.
Ọlá ìpín méjì Ọlọ́run. Àtọrọ fún àwọn dọ̀kítọ́rọ̀ wa Alhaji Abdulrahim Shitu Thani.
أطال الله بقاءه.
Ọlọ́run járe wọn pé járe wọn jìnnà.
آمين.
Wọ́n hàn wọn léèmà.
آمين.
Wọ́n dá wọn dára wọn. Ọba tí ń fún wọn ṣe, tí ń fi ń gba ṣíṣe, tí ń gba títò, jálọ wọn máa dáa, jábọ̀ wọn máa dùn.
آمين.
La ilaha illallah. Àwa tọrọ fún àwọn ọmọ bàbá wa Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe tí wọ́n gbé ilé iṣẹ́ ìkalẹ̀ kó máa jẹ́ ìmọ́lẹ̀ fún gbogbo àgbáyé.
الله.
Ọlọ́run ọ̀ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Alhaji Abdulrazak, fìdọ́dọ̀ Alhaji Musa, Haji Abdulmujib, Haji Yaqub, Haji wa Abdulfatah, fi kárí gbogbo àwọn obìnrin láàrin wọn. Ọlọ́run abẹ́ ni Ọlọ́run àfọlá àkànṣe ẹ̀bẹ́ ọjà táwọn náà fi ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run mọ́sàfilẹ̀ wọn lọ́wọ́.
آمين.
Bá múládà ìbá bàbá àtàwọn ìyá tí wọ́n ti lọ mọ́ wàá sọ pé ọ̀ràn wọn níṣẹ́, Ọlọ́run kó bá gbà lọ́dọ̀ wọn.
آمين.
Má jẹ́ wọ́n jọ wọ́n lójú. Ọlọ́run o, ó ti fi àwọn sọ bàbá àtìyá lórúkọ rẹ̀.
الله.
Bá wa fi àwọn ọmọ sọ wọn lórúkọ rẹ̀.
آمين.
Bá wa fọmọ fún wọn níyì, bá wa fọmọ gbé wọn ga, mọ́ fọmọ tẹ̀ wọn láéláé.
آمين.
Ọlá àti la ilaha illallah. Àwa tọrọ sílé iṣẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run má jẹ́ ó jóná.
آمين.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
آمين.
Ọlọ́run má jẹ́ òkú rẹ̀, má jẹ́ rẹ̀ sọ bá wọn.
آمين.
Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀, lọ́kùnrin lóbìnrin, tí ń fi ń gba ṣíṣe, jẹ́lé tí wọn náà rójú.
آمين.
Jọ́nà tí wọn náà gbáyé.
آمين.
Ọlọ́run má fi nǹkan ṣe wọ́n.
آمين.
Má hàn wọ́n léèmà.
آمين.
Má dá wọn dára wọn.
آمين.
Wala la ilaha illallah. Gbogbo àwọn àfáà, àwọn imam tí wọ́n ń kọjá láàyè yìí, tí wọ́n wá ń lo mímọ́, Ọlọ́run má jẹ́ wọ́n máa rẹ̀.
آمين.
Má fi nǹkan ṣe wọ́n, Ọlọ́run.
آمين.
Má dà án láàmú.
آمين.
Má hàn án léèmà.
آمين.
Ọlá ìkí méjì Ọlọ́run. Bihaqi la hawla
ولا قوة إلا بالله العلي العظيم.
Àwa náà ní tẹnubọ́ lọ bí ọ̀rọ̀.
آمين.
A ní tójú ayé mọ́lẹ̀.
آمين.
Ẹ̀gún ayé ò ní gún wa.
آمين.
Tẹ́tẹ́ ayé ò ní jẹ wá.
آمين.
Odò ayé ò ní gbé wa lọ.
آمين.
Ẹni tí ẹ ti bàjẹ́ tí ń wé èèyàn kúnra kò ní kó náà mọ́ tiwa.
آمين.
Ẹni tí ẹ ti jábọ́ kò ní náwó gan tiwa.
آمين.
Àgbọ́yé ifá mọ̀ òdodo, Ọlọ́run yọ̀dọ̀ ẹ̀fá wa náà.
آمين.
Ìmọ̀ àmàlò léyìí tí ń wúlò fara, léyìí tí ń wúlò fara àdúgbò, tí ń gbé Ìsìláàmù ga, Ọlọ́run yọ̀dọ̀ ẹ̀fá wa náà.
آمين.
Kó wa máa ṣe láàárọ̀, lọ́sàn àti lọ́jọ́ alẹ́. Ọlá ìpín méjì Ọlọ́run.
آمين.
Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn asúnsún yá.
Asúnsún jẹ́.
Ọlọ́run lọ́bí ń bẹ́ lẹ́yìn àmúgarísùn.
Àmúgáhísùn.
Ọlọ́run bẹ́ lẹ́yìn asúnsún yá.
Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn asúnsún jẹ́. Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn asúnsún jẹ́. Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn àmúgáhísùn. Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn asúnsún jẹ́.
Ọlọ́run bẹ́ lẹ́yìn aṣeré. Ọlọ́run bẹ́ lẹ́yìn aṣeré.
Aṣeré.
Ọlọ́run rọ̀bì ń bẹ lẹ́yìn oníwà tó tọ́.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣẹ.
Sẹ́rẹ̀rẹ̀ Ọlọ́run bẹ lẹ́yìn àṣẹrẹ̀rẹ̀, Ọlọ́run bẹ lẹ́yìn àṣẹrẹ̀rẹ̀, Allahu Rabbi bẹ lẹ́yìn oníwà tútù, Ọlọ́run bẹ lẹ́yìn àṣẹrẹ̀rẹ̀.
Akí Ọlọ́run.
Allahu.
Èyí tí ọmọ ẹjọ́ àánú àsìkò yìí, òun náà ni aliftiqaru ila Allah, haqiqatuhu wa mazahiruhu wa turuqu tahqiqihi.
Allah Allah.
Ihun tí a ń pè ní aliftiqaru ila Allah, ìjẹ́wọ́ àìní síwájú Ọlọ́run.
Al-iftiqaru ila Allah.
Kéèyàn jẹ́wọ́ fún Ọlọ́run pé wọn ò ní nǹkankan.
Haqiqatuhu.
Pàápàá àwọn tí wọ́n ń pè bẹ́ẹ̀.
Mazahiruhu.
Àwọn ìṣàfihàn rẹ̀.
Turuqu tahqiqihi.
Ọ̀nà wo la wá ń gbà tá a fi ń kàn án, tá a fi ń ní? Torí pé tá a bá wò ó nínú àwọn ọ̀nà ẹ̀ṣà tó jẹ́ pàtàkì téèyàn fi ń ṣe rẹ̀ lẹ́rú sí fún Ọlọ́run, òun náà ni aliftiqaru ilallah. Òun ni kéèyàn jẹ́wọ́ fún Ọlọ́run pé kò sí nǹkan kan lọ́wọ́ tòun. Òun jẹ́wọ́ fọ́lọ́run, jẹ́wọ́ àìní fọ́lọ́run lérí gbogbo dúkìá. Béèyàn jó lówó, yóò jẹ́wọ́ àìní fọ́lọ́run pówó tóun ní òun ọ̀dá ní.
Allah.
Béèyàn jọ́rọ́lá, yóò jẹ́wọ́ àìní fọ́lọ́run pé wàhálà nǹkan mo ṣe mo ìdé bẹ́ẹ̀. Béèyàn jó ní mímọ́, yóò jẹ́wọ́ àìní fọ́lọ́run pé ìwọ Ọlọ́run, ìwọ ló wà nínú ìgbésí ayé ní fi ń ṣe é ṣe fún mi.
Inna min khasa'is al-ubudiyyati.
Ọ̀nà tá a fi ń jẹ́jẹ́ ẹrú fún Ọlọ́run pé ẹrú ni mí ní wọ́n sọ̀rọ̀.
Al-iftiqar al-mutlaq lillahi ta'ala.
Òun náà ni kéèyàn jẹ́wọ́ àìní síwájú Ọlọ́run, kéèyàn jẹ́wọ́ fọ́lọ́run pé wọ́n Ọlọ́run, mo bùkátà rẹ̀ lérí gbogbo ìgbésẹ̀ mi, lérí mímí, lérí mímí, lérí jíjẹ, lérí múmu, lérí níná, lérí lílò, lérí ìmọ̀ lọ, lérí ìmọ̀ bọ̀, lérí ìmọ̀ jẹ́. Àníwọ̀ Ọlọ́run, mo bùkátà sí ẹ.
Fahuwa haqiqatul ubudiyyati wa lubbuha.
Òun náà ni pàápàá ìjẹ́jẹ́ ẹrú fún Ọlọ́run pé ẹrú ni mí, mi ọ̀dá nǹkan kan ní, mi ò lè sókóhùn, mi ọ̀dá nǹkan kan ní síwájú Ọlọ́run. Bí ìbá aṣọ láìwọ bá dẹ́dà, bí ìbá aṣọ láìwọ ọba tọ́ kàkọ́ lè kórí bẹ́ẹ̀ fún mi, mi ì dá nǹkan kan ní. Kéèyàn jẹ́wọ́ àìní síwájú Ọlọ́run.
Qala Allahu ta'ala.
Lọ́lọ́wọ́n ọba tí ọlá rẹ̀ ga nínú Al-Qur'ani ń pè gbogbo wa sí àkíyèsí.
Ya ayyuhan nasu antumul fuqara'u ila Allah wallahu huwal ghaniyyul hamid.
Ọlọ́run ní yá ayyuhan nas. Ọlọ́run ní mo pé gbogbo ẹ̀yin èèyàn.
Antumul fuqara'u ila Allah.
Ọlọ́run ní gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ èèyàn, tẹ́ mara yín léèyàn, ẹ jẹ́ mùsùlùmí, ọfà ìjẹ́ mùsùlùmí, ìyẹ́wò ẹ̀sìn tó lè máa sìn, èèyàn nìyẹn tí mo ti ṣe ọ́ léèyàn.
Antumul fuqara'u
Èèyàn nìyẹn. Gbogbo ipò tó lè dìmú láyé, àbí gbogbo àyè tó lè mọ bẹ láyé, àbí gbogbo ohun tọ́lọ́run lè ṣe fún ẹ ní gíga, gbogbo ohun tọ́lọ́run lè ṣe fún ẹ nípò, àbò owó tọ́lọ́run bùn ẹ́, Ọlọ́run ní tẹ́tí kọ gbọ́ dáadáa pé antumul fuqara
ila Allah.
Ọlọ́run lẹ́yìn èèyàn yẹ́yẹ́ yín, ọmọdé yín, alàgbà yín, ọkùnrin yín, obìnrin yín, àkótán yín yẹ́yẹ́, Ọlọ́run ní gbogbo yín yẹ́yẹ́ lẹ nídìí Ọlọ́run.
Wallahu huwal ghaniyyul hamid.
Ọlọ́run ní aláìní ni yín síwájú èmi Ọlọ́run.
Wallahu huwal ghaniyyul hamid.
Ọlọ́run ní aláìní ni ẹ ní nǹkankan.
Wallahu
Kò sí. Bẹ́ẹ̀ bá bẹ tí bíbẹ yóò ṣe yín láǹfààní, àfi kẹ́ ẹ máa sádi èmi Ọlọ́run, kẹ́ ẹ máa tẹ́wọ́ síwájú èmi Ọlọ́run, kẹ́ ẹ máa rábàbà wá síwájú èmi Ọlọ́run pé Ọlọ́run, àṣà jẹ́ nǹkankan, àṣà ní nǹkankan, àṣà àdá nǹkankan.
Lẹ́yìn Ọlọ́run.
أنتم محتاجون إليه في جميع الحركات والسكنات.
Ọlọ́run ní ẹ̀jẹ̀ lọ mọ̀ nínú àlàyé àwọn àfáà alálàyé Quran, wọ́n ní ohun tí ó wà ń bẹ̀ tọ́lọ́run fi ń yé wa ò kọjá pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ èèyàn, gbogbo yín lẹ bùkátà sọ́lọ́run. Olówó, olówó ó bùkátà sọ́lọ́run. Bọ́bá lòun ti lówó àti gbọ́pọ̀ ní àìmọ́ lè ní imọ́, ó bùkátà sọ́lọ́run níbẹ̀. Ọlọ́lá ó wà nípò, kípò náà kọ́ yẹ kọ́ ba ọ̀kalẹ́ kó lè rí bẹ́ẹ̀, ó bùkátà sọ́lọ́run. Onímímọ̀, mímọ̀ náà kọ́ mọ́ jẹ́ kó sì gbé ẹ́ kó lè rí bẹ́ẹ̀, ó bùkátà sọ́lọ́run. Gbogbo ohun tẹ́ ẹ lè jẹ́ yẹ́yẹ́, ọ̀gá iléeṣẹ́ ó bùkátà sọ́lọ́run, ọmọ iṣẹ́ ó bùkátà sọ́lọ́run, àgbàlagbà ó nídìí Ọlọ́run, ọmọdé ó bùkátà sọ́lọ́run. Kò sínú yíyányán tí ó wà sọ pé ibi òun gbé bá dé, ibi òun gbé rìn dé, òun ò nídìí Ọlọ́run. Torí ẹni Ọlọ́run bá yọwọ́ kó lọ́rọ̀ rẹ̀, kí ló lè dá ṣe?
وهو تعالى الغني عنهم بالذات.
Ọba tá a wá wí, òun lọ́rọ̀ rọ̀ kó lọ́dọ̀ ẹ̀dá, òun ni ò nídìí ẹnìkan, Ọlọ́run ni ò nídìí ẹnìkan, kò tẹ́wọ́ sẹ́nìkan, kò wá ràn ọlọ́wọ́ ẹnìkan, kò pé ẹnìkan. Bá a ti jí sáyé lé ní nísìn àti gbogbo àti tẹ́wọ́ sọ́rọ̀, àtẹniṣe tó da ọ̀tẹ́wọ́ sọ́rọ̀, àtẹni kásùbà ọ̀tẹ́wọ́ sọ́rọ̀, àtẹni ò kásùbà ọ̀tẹ́wọ́ sọ́rọ̀, àtẹni mòore fọ́lọ́run ọ̀tẹ́wọ́ sí, ẹni mòore àná fọ́lọ́run ọ̀tẹ́wọ́ sọ́rọ̀, ẹni ṣàì mòore àná ó tún tẹ́wọ́ sọ́rọ̀ ọba lẹ́nì. Gbogbo ọba àti jí lẹ́nì náà àti tẹ́wọ́ sí Ọlọ́run. Ọlọ́run ní èmi lọ́ba tí nídìí ẹnìkan.
هو المنفرد بالغنى وحده لا شريك له.
Ọba tó dá wà níbi ọrọ̀, òun nìkan ló dá aṣọ níbi ìmọ̀ lọ́rọ̀.
الحميد في جميع ما يفعله ويقوله ويقدره ويقدره.
Ọba tá a wí, òun náà lọ́ba tá a máa kí, òun náà lọ́ba ẹ̀yìn, òun lọ́ba tá a máa fògo fún, òun lọ́ba tá a máa pọ́n, òun lọ́ba tá a máa bàbàrà, òun lọ́ba tá a máa dúpẹ́ fún.
وقال تعالى في قصة موسى.
Ọlọ́run ọba tọ́lá ẹ̀ńgẹ́ fi ń yé wa nínú ìtàn Ànábì Mùsá.
فقال رب إني لما أنزلت إلي من خير فقير.
Ọlọ́run fi ń yé wa nípa Ànábì Mùsá alayhi salam. Gba Mùsá tó ní ní àjò láti ìlú Misra tí fi ń lọ sílùú Màdíánà, tó wá débi tó dé, débi pa pẹ̀lú àwọn ìrànlọ́wọ́ tó ṣe fáwọn ọmọ Ànábì Shu'aib alayhi salam. Ìgbà tí ìnira mú jẹ̀mọ́, ìgbà tí ìnira mú,
فقال ربي
ìnira kan, ebi dé, wàhálà dé, fìtínà dé, ó ní wọ Ọlọ́run.
إني لما أنزلت إلي من خير فقير.
Ó ní wọ Ọlọ́run, ibi tọ́rọ̀ gbé dé yìí, mo ní ìdí àánú rẹ.
Allah.
Mo nídìí àánú rẹ, mo nídìí ìrànlọ́wọ́ rẹ, mo nídìí ògo rẹ, mo nídìí ìkẹ́ rẹ, mo nídìí ìrànlọ́wọ́ rẹ Ọlọ́run. Ọ̀rẹ́ èyí ni fi hàn ẹ́ pé gbogbo ẹrú láyé, ẹ wo bí Musa ti já nábì Ọlọ́run, bó ti já nábì Ọlọ́run tó sọ fọ́lọ́run, ó ní wọ Ọlọ́run, mo nídìí rẹ, ibi ọ̀rọ̀ gbé dé, ó ké jáwèé.
لما أنزلت إلي من خير فقير.
Ó ń ké gbàǹjarè lọ bọ́ Ọlọ́run, ó ní wọ Ọlọ́run, mo mà nídìí ìrànlọ́wọ́ rẹ, mo nídìí àánú rẹ, torí pé bí ọba sí ìrànlọ́wọ́ Ọlọ́run, bí ọba ṣàánú Ọlọ́run, bí ọba sátìlẹ́yìn Ọlọ́run, ọmọ ànábì Ádámọ̀ síra wa á ti báyé jẹ́, a sì ní jẹ́ ìkẹ̀kẹ́. Ọba náà tún tàwájí ní bòmíì.
والله الغني وأنتم الفقراء.
Ọlọ́run ní ẹ lọ dámọ̀ òkè wallahu al-ghani, òun lọ́ba tí ò nídìí ẹnìkan.
وأنتم الفقراء.
Ẹ̀yin lẹ́yìn máa tẹ́wọ́ sọ́lọ́run ní gbogbo wa.
وإن تتولوا
Tẹ́ ẹ bá wá kọ̀ pẹ́ nídìí Ọlọ́run, tẹ́ ẹ gún rí,
يستبدل قوما غيركم.
Ọlọ́run ní màá pààrọ̀ yín, máa fẹ́ lòmí pààrọ̀ yín.
ثم لا
يكونوا أمثالكم.
Ọlọ́run ní àwọn wọn ní jọ yín o. Ọlọ́run ní máa pààrọ̀ yín yányán, máa fẹlòmíì pààrọ̀ yín tí wọ́n ní jọ yín.
وقال تعالى:
Ọba tó wá ni wọ́n ó ń pè wá sí àkíyèsí.
إن الله لغني عن العالمين.
Gbogbo ayé yìí lọ́lọ́run fi ń pè àṣàkíyèsí pé inna Allaha laghaniyyun
عن العالمين، إن الله لغني عن العالمين.
Ọlọ́run ní dájú òun Ọlọ́run, òun lòun rọrọ̀, òun ò nídìí kóun tẹ́wọ́ sẹ́nìkan, òun rọrọ̀ kó ní gbogbo ohun tí ń jẹ́ ayé, èèyàn bẹ̀, àlìjẹ̀nú bẹ̀, kí wọ́n dé wọn bẹ̀. Ọlọ́run ní gbogbo ohun tó wà ń bẹ̀, òun Ọlọ́run òun ga kọjá kóun ò tẹ́wọ́ sí i.
عرف الإمام ابن القيم رحمه الله.
Ìmáàmù Ibn al-Qayyim Jawziyya òun ló fẹ́ sọ fún wa pé ohun tá ń pè ní al-iftiqaru ila Allah, kéèyàn jẹ́wọ́ àìní síwájú Ọlọ́run.
الافتقار إلى الله، بقوله:
Nínú gbólóhùn ẹ̀ tí ń sọ ni pé
حقيقة الفقر.
òun náà ní haqiqatul fakir, òun náà ní pàápàá àìní tí kìí ṣe tòṣì.
ألا تكون لنفسك ولا يكون لها منك شيء.
Tí kìí ṣe tòṣì tó ń tá ń pè lóṣì ní àìní mi wọ̀kẹ́ ẹ̀wù.
الله.
Àìní mi wọ̀kẹ́ ẹ̀wù èyí nǹkan èyí tí ìmáàmù wa Ibn Qayyim al-Jawziyya tí ń sọ fún wa ni pé òun ni kí ẹrú kọ́mọ̀ yìí pé mi ní nǹkankan
ألا تكون لنفسك ولا يكون لها منك شيء.
bí mo ṣe wà yìí, mi ò lè dá nǹkan kan ṣe fẹ́mi mi, bẹ́ẹ̀ ni ẹ̀mí mi ò lè dá nǹkan kan ṣe fún mi.
بحيث تكون كلك لله.
Nípò tó ṣe wípé gbogbo ohun tí ń jẹ́ èmi yẹ́yẹ́, gbogbo ohun tí ń jẹ́ èmi yẹ́yẹ́ láti irun erí títí lọ́ọ̀ dá tẹlẹsẹ̀, Ọlọ́run ló ní.
وإذا كنت لنفسك فثم ملك واستغناء.
Ìyẹn sí pé gbogbo ohun tí ń jẹ́ irun erí lọ́ọ̀ dá tẹlẹsẹ̀, Ọlọ́run ló ní. Gbogbo ohun tí yóò jàǹfààní fún mi, àbábúrú tí ń bà léjìnà kó lọ́dọ̀ ara mi síbòmíì, Ọlọ́run náà nìkan ni. Tó bá lọ́ọ́ di pé èmi ni mò ń darí ẹ̀mí ara mi, èmi mo fẹ́ ṣe nǹkan fún ara mi, èmi náà ibẹ̀ ni èmi náà dá láṣẹ bíi tọba tó ní wánu, kò sì rọrùn kó rí bẹ́ẹ̀.
ثم قال
Ẹ̀rú ò lè dá sósó àbá nígbà tó sùn lánàá, bọ́ba mi ọba jí ẹ ò lè jí sáyé.
الله.
Ó jí láàárọ̀ yìí, ọgbẹ́ apá ó ṣe bí yọ̀dá tiẹ̀ ló gbé ni.
الله الله.
Ìyọ̀dá Ọlọ́run ni. Ọjẹ́wọ́ fọ́lọ́run pé ò ní nǹkankan lọ́bẹ̀ ẹgbẹ́. Nígbà tó jí láàárọ̀ yìí, ọfẹ́ wẹ̀, ọgbà wíwẹ̀, ọjọ́ fọ́lọ́run yìí pé ìwọ Ọlọ́run mi lágbára kan lọ́jọ́ ṣeéṣe.
الله.
Àwọn afẹ́ wọṣọ, Ọlọ́run ní kejì ká rẹ̀ kọ́gbà. Ọjọ́ fọ́lọ́run yìí pé Ọlọ́run yóò ṣeéṣe, ọgbà ṣíṣe. Ó tún wá bọ́ sẹ́rù ìrun ibi tá a tún bẹ Ọlọ́run, ó tún wá bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Kọ́dà nínú tó bọ́ Ọlọ́run sọ tó gbọ́dọ̀ gbà wípé iyyaka na'budu.
وإياك نستعين.
Ìwọ náà máa sin o, ọ̀dọ̀ ẹni máa tọrọ àtìlẹ́yìn. Gbogbo àwọn gbólóhùn tó wí ni, gbogbo àwọn gbólóhùn tó ń wí ni, àwọn ìṣesí ni òun fi ń sọ fọ́lọ́run pé Ọlọ́run àní mo jẹ́wọ́ síwájú rẹ pé mi ò ní nǹkan kan.
ثم قال الفقر الحقيقي.
Kí ẹ wá rí ìhùn tá à ń pè ní ìṣàìní síwájú Ọlọ́run.
دوام الافتقار إلى الله في كل حال.
Òun náà ni kéèyàn gbégbére níbi ìmọ̀ jẹ́wọ́ síwájú Ọlọ́run pé Ọlọ́run mi ò jẹ́ nǹkankan, mi ò ní nǹkankan, mi ò rí nǹkankan, mi ò gbọ́ nǹkankan, mi ò lọ́bi kankan, mi ò sì dúró bí kankan, àní gbogbo ohun tí mo ní yányán ìwọ Ọlọ́run ni.
وأن يشهد العبد في كل ذرة من ذراته الظاهرة والباطنة فاقة تامة إلى الله من كل وجه.
Òun náà ni kó sì máa jẹ́rìí, ẹrú kó máa jẹ́rìí níbi gbogbo ohun tó lè jẹ́ èèrà tí ń lọ léyìí tó hàn àtèyí tó pamọ́. Ẹ̀rí kọ́mọ jẹ́rìí bẹ́ẹ̀ pé àlọ́ Ọlọ́run ni gbogbo ohun tí mo ní, gbogbo ohun tí mo ń ṣe, gẹ́gẹ́ bá a ti gbọ́ lọ́dọ̀ àwọn bàbá pé Ọlọ́run ló lóhun gbogbo.
Ọlọ́run gbogbo.
Ló sì lè ṣe ohun gbogbo.
Ó sì lè ṣohun gbogbo.
Aláwo ló lóhun gbogbo.
Gbogbo.
Ló sì lè ṣe ohun gbogbo.
Gbogbo.
Ohun tọ́lọ́hun ọba ṣe kò sẹ́dá tó máa lè ṣe. Ohun tàláwù ọba ṣe kò sẹ́dá tó máa lè ṣe.
Ọlọ́run ló lóhun gbogbo, ló sì lè ṣe ohun gbogbo.
Allahu ló lóhun gbogbo.
Ló sì lè ṣe ohun gbogbo. Ọlọ́run ló lóhun gbogbo.
Ló sì lè ṣe ohun gbogbo.
Ohun tọ́lọ́run ọba ṣe kò sẹ́dá tó máa Ohun tọ́lọ́run ọba ṣe kò sẹ́dá tó máa lè ṣe.
lè ṣe.
Ọlọ́run ló lóhun gbogbo kò sí.
Lè ṣe ohun gbogbo.
Ọlọ́run jẹ́ kí gbogbo wa ká gbàgbọ́ bẹ́ẹ̀, ká sì ní bẹ́ẹ̀, ká máa lòlò sí bẹ́ẹ̀.
Àmín. Àmín. Àmín.
Subhanallahi wa bihamdihi.
Subhanallah al-azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Àkí Ọlọ́run.
Allah.
Ibi a ti lọ ni pé Ọlọ́run náà ló ní gbogbo nǹkan. Gẹ́gẹ́ bí Ànábì Ibrahim alayhi
salam.
Òun ti sọ fún wa nígbà tí ń bọ́ lọ́hun sọ ní kul inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin.
Qul inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin.
Ó ní wí fún wa.
Qul inna salati.
Irun mi tí ń kí.
Wa nusuki.
Àwẹ̀ mi tí ń gbà.
Wa mahyaya.
Wa nusuki, iṣẹ́ ájì mi tí ń ṣe.
Wa mahyaya.
Ìlòsí ayé mi tí ń lò.
Wa mamati.
Gbogbo bí tí ń lọ tí ń bọ̀.
Lillahi rabbil alamin.
Lillahi rabbil alamin. Lillahi rabbil Sọ fún pé lillahi rabbil alamin.
alamin.
Ọlọ́run ọba ọba àgbà ńlá ayé òun ló ní.
La sharika lahu.
Kò lórogún.
Wa bidhalika umirtu wa ana awwalul muslimin.
Ìwọ̀n pa mí láṣà rẹ̀ ni pé kí n sì gbàfà fún ọba náà. Òun lọ irú ẹrú gbọdọ̀ mọ rẹ̀ lẹ́rú fún Ọlọ́run, kó sì jẹ́wọ́ pé Ọlọ́run òun lòun nídìí, òun lòun bùkátà sí nínú ìgbésí ayé.
Allah Allah.
Ó tó fún ọmọ èdè ènìyàn tá a bá wò ó lọ, tá a bá wà nínú ìrun jàmá, nínú ìrun
A'zamul arkani
tó jẹ́ òpó pàtàkì nínú Islam.
Fal'abdul mu'min.
A rí i pé ẹni tó bá jẹ́ mùsùlùmí
yaqifu bayna yaday rabbihi fi sakinatin.
Yóò dúró síwájú Ọlọ́run. Bó bá dúró síwájú Ọlọ́run, yóò sì dúró pẹ̀lú ọ̀wọ̀, pẹ̀lú ìfà
Khashi'an mutadhallila.
Yóò dúró síwájú Ọlọ́run pẹ̀lú ìfarabalẹ̀, pẹ̀lú ìpayà.
Mutadhallila.
Lẹ́ni tó yẹpẹrẹ síwájú Ọlọ́run.
Khafidan ra'sahu.
Yóò wá dẹ, yóò tẹríba, yóò dẹrí síwájú Ọlọ́run.
Yanzur ila mawdi.
Yóò máa wá wo ibi tó fẹ́ sùjádà sí nínú ìgbésí ayé.
Wa yaftatihuha bitakbir.
Jàmá, níbi ìjẹ́wọ́ pé mi ò jẹ́ nǹkan kan síwájú Ọlọ́run, a rí i pé ńgbà tí ó bá bẹ̀rẹ̀ sí fẹ́ kírun ọ̀hún, yóò wọnú ìrun náà pẹ̀lú gbólóhùn Allahu Akbar.
Wa fi dhalika
Yóò wọnú ẹ̀ pẹ̀lú gbólóhùn wé Allahu Akbar. Igbe Ọlọ́run ọba ló fi tóbi jù. Ọlọ́run ọba ló ṣe kí ni? Òun ló fi tóbi jù.
Wa fi dhalika
Èyí ni náà ń jẹ́rìí pé
dalalatun jaliyatun ala ta'zimillahi ta'ala.
Ń jẹ́rìí pé Ọlọ́run ọba ọba tó gbangban ni, Ọlọ́run ọba ọba tó tóbi ni, Ọlọ́run ọba ọba tó kàyà ni, Ọlọ́run ọba ọba tó búyàrí lọ́lọ́run.
Wahdahu.
Àṣọlọba tarí.
Tark ma siwahu min al-ahwali wad-diyar wal-manasib.
Ká gbé gbogbo ohun tí ọjọ́ mọ́ Ọlọ́run àti gbogbo ohun tí ó dàbí Ọlọ́run nínú ipò, nínú ìṣesí, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan, Bí yẹn bá ti wá wà nù rún ni yọ̀rọ̀ rẹ̀ ńlẹ̀ síwájú Ọlọ́run.
وأرفع مقامات الذلة
Yọ rẹ̀ ra ẹ̀ lẹ̀ fún Ọlọ́run yányán. Jẹ̀mọ́, tá a bá wá wò bẹ́ẹ̀ títí, ẹ jẹ́ á wò nígbà tá a bá rùkú, tá a bá lọ sí rùkú, ìrùkú wa nínú ìrun, kí ni tó mọ̀ sí? Ń tó mọ̀ sí pé àlọ́ jẹ́ nǹkan kan, àní tálíkà ni ẹ́, o nídìí ọba tó dá ọ. Ìwá wá lọ rùkú ni pé wọ́n Ọlọ́run, mọ tẹ̀kọ̀ọ̀kọ̀ fún wọ́n Ọlọ́run. Lànàbì wa Muhammad, ànábì fi ń sọ fún wa pé tá a bá débi rùkú, ibi ìtẹ̀kọ̀ọ̀kọ̀ fọlọ́run ni. Ànábì ń sọ fún wa ń bẹ̀ wípé sallallahu alayhi wa sallam, ànábì ní fa'azimu fihi rabba azza wa jal. Ànábì ní bẹ́ẹ̀ bá dé rùkú, fa'azimu fihi ẹ gbé títóbi fún Ọlọ́run, ẹ bàbàrà Ọlọ́run, ẹ pàtàkì ẹ̀, ẹ polongo ẹ̀, ẹ wárìrì fún.
rabba,
Tẹ́ ẹ bá dé rùkú náà lọ fa gbólóhùn subhana rabbiyal azim wa bihamdihi. Tó o bá fẹ́ mọ̀ ń bẹ̀ níwọ̀nba, torí ànábì sàwọn àdúrà pípọ̀ ń bẹ̀.
Wa amma sujudu.
Gbogbo mi mọ̀ fún Ọlọ́run ọba tó fi ń tóbi jù. Ànábì yìí bẹ́ẹ̀ bá tún wá kó ní rùkú tẹ́ ẹ dojú bolẹ̀ fọ́lọ́run.
Fajtahidu fi du'a.
Ànábì ní tẹ́tù fi mọ̀ ìpèsè ẹ nídìí Ọlọ́run, ẹ̀ ń jẹ́wọ́ fún Ọlọ́run.
Fajtahidu fi du'a.
Ibẹ̀ ní gẹ́gẹ́ Ànábì ní ìṣesí yín, ìwàsí yín ní sùjádà, fàṣítẹ́ ìdú. Ànábì ní ẹ gbìyànjú àdúrà ń bẹ̀.
Faqaminun an yustajaba lakum.
Ànábì ní ẹ rojọ́ fọ́lọ́run ń bẹ̀.
Allah.
Bí tí ṣe ń ṣe yín, àárẹ̀ tí ń ṣe yín, àyíbọ́ sí kò dùn fún yín, kò dán fún yín, kò bá mú ọmọ ọ̀gbọ́n, a ní ẹ̀sìn àdúrà ẹ wá. Torí Ànábì ti gbọ́ àwọn àdúrà kan kalẹ̀ tó kó gbogbo àwọn, Ànábì ti gbọ́ àwọn àdúrà kalẹ̀ tó kó gbogbo àwọn àròyìn yín, ìgbésí ayé yín, tó jẹ́ ìwòsàn fún gbogbo àárẹ̀ àtàwọn nǹkan tí ń dùn yín, àwọn ìrònú. Ànábì ti kó jọ, ẹ wá kẹ́mọ̀ kẹ́mọ̀ ṣe. Ànábì ní fọ́ṣítọ́ ìdùn fi dùn wọ́n. Ànábì ní ẹ gbìyànjú, ẹ máa ṣàánú.
Faqaminun an yustajaba lakum.
Ànábì ní níbẹ̀ ni ẹ̀rí gbígbà àdúrà Ọlọ́run.
Falihadha kana min du'a'i nabi.
Ìdí nìyẹn rí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó fi kọ́ wa pé nínú àwọn àdúrà tá Ànábì fi hàn wá wípé ẹrú nídìí Ọlọ́run, ó sì yẹ kó jẹ́wọ́ fọ́lọ́run pé mi ò ní nǹkan kan, tálíkà ni mí síwájú wọ ọba tó ti kí ni, ọba tó dá mi. Àyí wà láyé ká máa ṣàkóso lówó ẹ̀, kéèyàn máa ṣàkóso ọ̀gá ẹ̀, kó máa ṣàkóso láàánú ẹ̀, kó máa ṣàkóso sẹ́ni tó fẹ́ ṣe lóore. Ọ̀rọ̀ náà gbogbo, ọ̀rọ̀ náà gbogbo. Wọ́n ọkàwé kọ̀bọ́ sí, wọ́n lọ lọ lé kéwú náà ọ̀lọ́, wọ́n tó wà ní ọwọ́ àṣàrùkọ̀ bọ́, àwọn tó tún fẹ́ aṣa aláàánú àwọn ń ṣàkọ sí wọn. Sọ pé òun kọ lẹ́tà sí yà ni. Tọ́bí wá dà bẹ́ẹ̀, ẹrú gbọ́dọ̀ mọ́rẹ̀ lẹ́rú kọ́ wá dúró dúró wípé àní Ọlọ́run, mo jẹ́wọ́ fún ọ pé mi ò nídìí kankan. Bàbá wa ń tà Ànábì wa Muhammad sọ nínú àdúrà yìí, Ànábì ń sọ wípé Allahumma, ìwọ ọba mi o.
Laka raka'tu.
Ìwọ ni mo tẹ̀ kọ̀ọ̀kọ̀ fún.
Wa bika amantu.
Ìwọ ni mo sì gbàgbọ́.
Wa laka aslamtu.
Laka aslamtu, ìwọ ni mo juwọ́lẹ̀ fún.
Khasha'a laka sam'i.
Khasha'a laka sam'i, etí ìgbọ́ mi wárìrì fún ọ.
Wa basari.
Ojú ríran mi wárìrì fún ọ.
Wa mukhi.
Bẹ́ẹ̀ ni múdùn ọpọlọ mi ó wárìrì fún ọ.
Wa azmi.
Bẹ́ẹ̀ ni gbogbo eegun ara mi kọ̀ọ̀kan ló ń ṣe ìpáyàwó Ọlọ́run. Wà Wà á sọ bí gbogbo eríkèé ara mi látòkè délẹ̀ wọn.
Wa asabi. Wa mastaqalla bihi qadami.
Gbogbo eríkèé ara mi látòkè délẹ̀ wọn ni ń wárìrì fún Ọlọ́run. Gbogbo ohun tí mo dúró lé lérí ẹ̀ náà ni ní ń wárìrì fún Ọlọ́run. Ẹ wo bí Ànábì wa Muhammad bó ṣe jẹ́wọ́, bó ṣe nínú àdúrà yìí, bá Ànábì ti jẹ́wọ́ fọ́lọ́run yìí pé ẹrú ni mí, tálíkà ni mí, aláìní nǹkan ni mí, aláìní nǹkan tó yá sí pé kò ní lè dá nǹkan kan ṣe nínú ètò ìgbésí ayé mi, ìyìn lè dá nǹkan kan ní nínú ètò ìgbésí ayé mi.
sallallahu Allah.
Ihun tí wọ́n Ọlọ́run bá ṣe nínú ètò ìgbésí ayé mi, òun ló ṣe. Àmì ìtọ́ bá ṣe, kò sẹ́ni tó lè ṣe.
Ló fi já sí pé Ọlọ́run ló lo ohun gbogbo, ló sì lè ṣe ohun gbogbo.
Ọlọ́run ló lóhun gbogbo, ló sì lè ṣohun gbogbo. Ọlọ́run ló lóhun gbogbo, ló sì lè ṣohun gbogbo.
Ohun tọ́lọ́run ọba ṣe
kò sẹ́dá tó máa lè ṣe.
Ohun tọ́lọ́run ọba ṣe
kò sẹ́dá tó máa lè ṣe. Ọlọ́run ló lóhun gbogbo, ló sì lè ṣohun gbogbo.
Gbogbo eléyìí fi hàn wá, ìgbà náà fi hàn wá wípé bó ti lè wù kó rí, ẹrú gbọ́dọ̀ jẹ́wọ́ àìní rẹ̀ síwájú Ọlọ́run.
ومن تمام خشوع العبد لله عز وجل وتواضعه في ركوعه وسجوده أنه إذا ذل لربه بالركوع والسجود.
Nínú tí ẹrú fi ń ṣe rẹ̀ lẹ́rú síwájú Ọlọ́run, nínú pípé rẹ̀ lẹ́yìn tó yanjú ni pé ńgbà tó bá yẹpẹrẹ ara rẹ̀ síwájú Ọlọ́run níbi ìtẹ̀kọ̀kọ̀ fọ́lọ́run àbí ìdójúbolẹ̀ fọ́lọ́run.
بالركوع وصف ربه حينئذ بصفات العز والكبرياء.
Àsìkò nù. Àwọn ìṣesí ni ó fi ń ròyìn Ọlọ́run pé Ọlọ́run ni mọ́tòmọ́tò tọ́ sí.
والعظمة.
Ọlọ́run ni bàbàrà tọ́ sí. Nínú tó tún jẹ́ àfihàn òun ni pé tá a bá tó wo hina yasta'inu al-abdu bi rabbihi wa
ويتوكل عليه.
Jàmáà, lásìkò tí ẹrú bá ń béèrè ìrànlọ́wọ́ síwájú Ọlọ́run tó sì gbára lọ́lọ́run, nǹkan ló ṣẹlẹ̀ sí, ó wá ń béèrè ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run, béèrè àtìlẹ́yìn lọ́dọ̀ Ọlọ́run, ó sì gbára lọ́ba náà gẹ́gẹ́ bọ́ Ọlọ́run ti sọ́nù Qur'an.
ويتوكل عليه
Ó ní ista'inu bis-sabri was-salah.
إن الله مع الصابرين.
Ọlọ́run ní ẹ máa wá tìlẹ́yìn wá sọ́dọ̀ èmi Ọlọ́run pẹ̀lú ìní sùúrù, pẹ̀lú ìmọ̀ ẹ̀bẹ̀ mi Ọlọ́run, ẹ máa kírun torí mo ń bẹ pẹ̀lú àwọn onísùúrù.
الصابرين.
Ẹ̀rí báyìí, àsìkò tẹ́rù bá ń béèrè, tó bá ń béèrè ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run, tó ń kí Ọlọ́run, tó ń sa Ọlọ́run, tó ń bẹ Ọlọ́run, àsìkò ní ń jẹ́wọ́ fún Ọlọ́run yìí pé tálíkà Ọlọ́run ni mí.
Allah.
Mi ò ní, mo nídìí ìrànlọ́wọ́ rẹ, mo nídìí ẹ̀bẹ̀ rẹ. Ìwà ń bẹ Ọlọ́run, ìwà ń sa Ọlọ́run. Gẹ́gẹ́ bá àti gbọ́ lọ́dọ̀ àwọn bàbá, wọ́n sọ pé àti kéèpé Ọlọ́run gẹ́gẹ́ bó ti yọ́nú sí.
Allah.
Àti kéèpé ìyẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bó ti ṣe ń fẹ́. Àti kéèpé Ọlọ́run gẹ́gẹ́ bó ti yọ́nú sí. Àti kéèpé Ọlọ́run gẹ́gẹ́ bó ti ṣe ń fẹ́. Jọ̀wọ́ Ọlọ́run ọba dákun gbọ́ ẹ̀bẹ̀ wa. Jọ̀wọ́ Ọlọ́run ọba dákun gbọ́ ìpè Àti kéèpé Ọlọ́run gẹ́gẹ́ bó ti ṣe.
wa.
Àti kéèpé Ọlọ́run gẹ́gẹ́ bó ti yọ́nú sí. Jọ̀wọ́ Ọlọ́run ọba dákun gbọ́ ẹ̀bẹ̀ wa. Jọ̀wọ́ Ọlọ́run ọba dákun gbọ́ ìpè.
Wa.
Bá a bá yẹ̀ ẹ́ wò dáadáa, kì í ṣe pé mo ti pe Ọlọ́run tó láàsì ní kọ́ dáhùn.
Allah Allah.
Àtúbẹ̀ ẹ́ ni pé mi ò ní ìdí Ọlọ́run, mi ò ní nǹkan kan, mi ò lágbára kan, bí mo ti pè é yìí kó rí bẹ́ẹ̀ kò sí lọ́wọ́ mi, kó ṣe bẹ́ẹ̀ kò sí lọ́wọ́ mi, kó rí bíi tí ń fẹ́. Àmọ́ wọ Ọlọ́run ló lè ní kó rí bíi tí ń fẹ́, wọ Ọlọ́run ló lè ní kó rí bí mo ṣe ń fẹ́ sí.
Ọlọ́run ọba
Dákun gbọ́ ẹ̀bẹ̀ wa, jọ̀wọ́ Ọlọ́run ọba dákun gbọ́ Wípé àti kéèpé Ọlọ́run gẹ́gẹ́ bó ti Àti kéèpé Ọlọ́run gẹ́gẹ́ bó ti ṣe ń fẹ́.
ìpè wa. yọ́nú sí.
Jọ̀wọ́ Ọlọ́run ọba dákun gbọ́ ẹ̀bẹ̀ wa. Jọ̀wọ́ Ọlọ́run ọba dákun gbọ́
ìpè wa.
A máa ń bí Ọlọ́run ní ẹrú máa ń jẹ́wọ́ fún Ọlọ́run ní pé àmì ò ní dín gangan. Ìgbó lọ àti dé. Ẹlòmíín sọ pé àwọn tọ́lọ́run ṣe tí ọba ṣe bí mọ́ ọ̀rọ̀ ti yanjú. Tá ń sọ fún ẹ pé èyí tó ṣe nì náà lè tó ẹ dọjọ́ alẹ́. Azìkí tó gbélé ẹ lọ́wọ́ nì náà ó tó ná fún ẹ tó yìí jáde láyé. Ẹlòmíín àwọn wá wò pé à bí ibi tá a bá ṣẹ́ dé yìí, A gbìyànjú. Àdáwò ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tí ń palẹ̀mọ́ dúkìá, tí ń palẹ̀mọ́ gbogbo ohun tó ń wò pó tóbi ọ̀pọ̀ ni, tí ó wà sóyàn dá láì ní ẹni tí ó mọ̀ tọrọ jẹ́. Àfàsìkò ibi Ọlọ́run, gbogbo ọwọ́ títí ń fún tọ́wà lókè mọ́jọ wálẹ̀.
Àmín.
Gbogbo ẹni tọ́lọ́run ti ṣe fún tọ́mọ̀ kọ́lọ́run ṣe fóun, mọ́jọ wọ́n sọ wọn da tọrọ jẹ.
Àmín.
Gbogbo bá lé ilé tó yá sí kóhun náà ní gbọ́ bùkátà lé, ní í ṣe ọkùnrin ní gbọ́ bùkátà lé ni wọ́n mọ̀ pé òun náà ní í ṣe lábẹ́ àkọọ́lẹ̀ Ọlọ́run. Ọlọ́run mọ́ sọ wọ́n dẹni tí ọ̀ máa ṣe.
Àmín.
Ìjẹ́wọ́ fún Ọlọ́run pé ẹrú ni mí, tálíkà Ọlọ́run ni mí. Wọ́n ní fàkúlà masdada alqalbu hubba lillahi, gbogbo ìgbà tí ọkàn ọmọ èdè nìyàn bá ti ń lékún ní ìfẹ́ Ọlọ́run.
ازداد له عبودية.
Gbogbo ìgbà tí ọkàn ọmọ ànábì Ádámù bá ti ń lékún ní ìfẹ́ fún Ọlọ́run, bẹ́ẹ̀ náà ni ìṣera ẹni lẹ́rú fún Ọlọ́run yóò máa lékún lọ́kàn rẹ̀.
ازداد له عبودية. وكلما ازداد له عبودية.
Gbogbo ìgbà tí ìṣera ẹni lẹ́rú sìn fún Ọlọ́run bá ti ń lékún,
ازداد له حبا.
bẹ́ẹ̀ ni ìfẹ́ Ọlọ́run ọba ó máa lékún lọ́kàn rẹ̀.
وفضله عما سواه.
Yóò sì gbájú lọ ọlá fún ọba tó ní yàtọ̀ sí nǹkan míì.
وفضله عما سواه.
Yóò gbájú lọ ọlá fún ọkàn rẹ̀ lérí gbogbo nǹkan míì yàtọ̀ sí gbogbo ohun tó lè yàtọ̀ sọ́lọ́run.
والقلب فقير بالذات إلى الله من وجهين.
Tẹ̀mọ́ ọkàn ọmọ èdè ènìyàn táwọn yìí, ó nídìí Ọlọ́run lọ́nà méjì.
من جهة العبادة الغائية.
Àkọ́kọ́, ọkàn ọmọ ànábì Ádámà tí ó fi lu ayé dáadáa, ó nídìí Ọlọ́run níbi ìjọsìn fún Ọlọ́run, àfi kọ́lọ́run darí ọkàn rẹ̀. Bọ́ọ̀ bá bá rẹ̀ lẹ́ni tó ń ṣe Ìsìláàmù, kì í ṣagbára rẹ̀ o, Ọlọ́run ló fọ̀nà bẹ́ẹ̀ mẹ́ o. Bọ́ọ̀ bá bá rẹ̀ mùsùlùmí tí wọ́n ń pè ń tọ́ ọlọ́ọ̀ dáhùn, tọ́ màsìkò òun, tí àwẹ̀ dé tọ́ màsìkò àwẹ̀, tí àwọn ní afẹ́ ṣe sàárà tọ́ lọ ṣe, tí wọ́n fẹ́ sokùn bí ọ lọ ṣe, Ọlọ́run ló ní fọ̀nà mẹ́ o.
ومن جهة الاستعانة والتوكل.
Kì í ṣe wọn náà. Káwárí ìdàkejì, ìpín kejì náà ni ìpín afẹ́ béèrè ìrìn àtìlẹ́yìn lọ́dọ̀ Ọlọ́run, àtìlẹ́yìn lọ́dọ̀ Ọlọ́run, ká sì gbára lé ọba náà, ká mọ̀ pé òun lọ́lọ́run. Nínú àwọn nǹkan tí ń jẹ́ ìṣàfihàn ìṣe ẹni lẹ́rú, ìjẹ́wọ́ fọ́lọ́run pé mi ò ní nǹkan.
فإذا تحصل العبد على مقام الذل لربه تعالى.
Bẹ́rù bá ṣe wàhálà tó dààmú tó débi yẹpẹrẹ ara rẹ̀ fún Ọlọ́run.
ظهر مقام الافتقار.
Tó bá dà bẹ́ẹ̀ ni yóò kan ipò, yóò hàn ipò ìṣe ẹni lẹ́ni tí ò ní nǹkan kan síwájú Ọlọ́run.
وعلم أنه لا غنى له عن ربه تعالى.
Yóò wá mọ̀ pé wọn ò lè rọrọ̀ kó lára ọba tó dáhùn.
بل صار مستغن بربه عن غيره.
Yóò sì wá mọ̀ pé àfi kóun dì mọ́ Ọlọ́run yàtọ̀ sí nǹkan míì tó yàtọ̀ sí Ọlọ́run.
الله الله.
Gẹ́gẹ́ bí a ti rí lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run, nú àwọn ànábì Ọlọ́run tí wọ́n fi ẹ̀kọ́ bẹ́ẹ̀ fi hàn wá, ìgbà wàhálà dé bá Musa alayhi salam, tẹ́bi dé, tí fìtínà dé, ó ní rabbi lima anzalta ilayya.
عليه السلام. ربي إني لما أنزلت إلي من خير فقير.
Inni Ó ní wọ́n Ọlọ́run, mo ké gbàǹjarè wá bẹ́ẹ̀ ni o, mo sáde ẹni o, mo sáde ẹ, mo nídìí àánú ẹ o, mo bùkátà sáànú ẹ o, mo bùkátà sí ìrànlọ́wọ́ ẹ o, mo bùkátà sí àtìlẹ́yìn rẹ. Ànábì Musa nìní nígbà tí ìdààmú dé bá lérí ìrìn àjò tí ó wájú ò ṣe é lọ, ẹ̀yìn ò ṣe é padà sí, ọwọ́ tó ń kọ̀rẹ́ nìkan, ọwọ́ sì kọ̀rẹ́ nìkan, ọwọ́ mọ̀kọ́ lọ́hùn bẹ̀, tálíkà lòun, Ọlọ́hun bẹ, tóun bá pè yọ̀ dáhùn. Òun láfi sọ pé Ọlọ́hun bẹ lẹ́yìn asúnsún jẹ́, Ọlọ́hun bẹ lẹ́yìn Aláwùrọ̀ mi ń bẹ lẹ́yìn àmúgarí sùn, Ọlọ́hun bẹ.
asúnsún jẹ́.
Tálíkà Ọlọ́run tí ń mu Gàrí, Ọlọ́run bẹ lẹ́yìn, Ọlọ́run ò fi ilẹ̀. Bí tí mu gàrí yọ sì mọ yọ́yọ́ mọ̀ dán.
Allah Allah.
Ẹni tí ń sunsun jẹ fi sùn yọ́ mọ̀ bọ́ sí, yóò sì mọ̀ ṣeé ṣe, Ọlọ́run ò ní fi ilẹ̀. Aláwùrọ̀ bí ń bẹ lẹ́yìn amúgàrí sùn, Ọlọ́run bẹ lẹ́yìn asunsun jẹ.
Ọlọ́run bẹ
lẹ́yìn asunsun jẹ, Ọlọ́run bẹ lẹ́yìn asunsun jẹ, aláwùrọ̀ bí ń bẹ lẹ́yìn amúgàrí sùn, Ọlọ́run bẹ.
Lẹ́yìn àsùnsùn
Ẹ ọmọ ṣé gàrí tó o bá mu gàrí sílẹ̀ mọ́, ọ máa mu gàrí, àwẹ̀ ọ̀rọ̀ sì mọ dángbà tó o bá lọ́lọ́run, tó o bá ṣera rẹ lẹ́rú fọ́lọ́run.
Allahu akbar.
Ọmọ ṣuṣu jẹ, àwẹ̀ ọ̀rọ̀ sì mọ dán, yọ ọmọ dùn nígbà tó o bá ṣera rẹ lẹ́rú fọ́lọ́run. Ànábì Musa ó ké gbàǹjarè lọ fọ́lọ́run. Bá a bá tún kó ń bẹ́ẹ̀, bá a bá lọ sọ́dọ̀ Ànábì Ayyub alayhi salam, nígbà ìnira mọ́hùn náà, gbàtí fìtínà kan wàhálà bá, ó ké gbàǹjarè lọ bọ́lọ́run, ó jẹ́wọ́ ẹrú fọ́lọ́run ipe tálíkà lòun, òun ní ìdìrànlọ́wọ́ Ọlọ́run.
وأيوب إذ نادى ربه.
Ọlọ́run wa nábì wí fún wọn pé ìwọ Ayúbà, rán létí nípa ọ̀rọ̀ ànábì Ayúbà alayhi salam nígbà tí ń pe ọba rẹ̀, ó ké gbàǹjarè lọ bọ́lọ́run, ọlọ sádi ọlọ, ó ní wọ Ọlọ́run,
أنت أرحم الراحمين.
Wọ Ọlọ́run, àní ìwọ Ọlọ́run, bí mo ti rí mo rí.
مسني الضر.
Ìwọ Ọlọ́run, bí mo ti ró mo ró yìí, mo wo wájú mi ọ̀rẹ́ nìkan, mo wẹ̀yìn mi ọ̀rẹ́ nìkan, mo wọ̀tún mi ọ̀rẹ́ nìkan, mo wòsì mi ọ̀rẹ́ nìkan, mo wo wájú mi ọ̀rẹ́ nìkan, mi wẹ̀yìn mi ọ̀rẹ́ nìkan.
أني مسني الضر.
Yẹ ń sọ fún wọn, ìwọ Ọlọ́run, mọ́sẹ̀ ni ọdún ọgbà mi mú ìnira, ìnira fọwọ́ bá mi, ara mi ò le, ara ọ̀dẹ̀ mi, ara òtù mi, ìwọ Ọlọ́run, ìnira fọwọ́ gbà mí, wà á ń ta ara àwọn ọ̀rẹ́, mo sì mọ̀ pé wọ́n la kẹ́ni ju gbogbo akẹ́ni lọ.
وأنت أرحم الراحمين.
Ìwọ ló fi ń kẹ́ni ju gbogbo akẹ́ni lọ. Ìwọ Ọlọ́run, mo pè é.
وكان من دعاء النبي عليه صلى الله عليه وسلم.
Ẹ̀kọ́ nìyẹn lọ́dọ̀ Àyùbá. Gbogbo ẹni tó ń ṣàárẹ̀, gbogbo ẹni tí ara ọ̀yá fún, gbogbo ẹni tí ara ọ̀dá fún, ẹ̀dìmọ́ Ọlọ́run. Ọlọ́run ní kẹ́pẹ́, Ọlọ́run ní kẹ́sádi, Ọlọ́run ní kẹ́pẹ́, Ọlọ́run ní ẹ̀sádi, Ọlọ́run ní kẹ́sọ̀rọ̀ yín fún.
وأيوب إذ
Ẹ sọ fọ́lọ́run.
أني مسني الضر.
Ẹ sọ̀rọ̀ yín fọ́lọ́run.
وأنت أرحم الراحمين.
Ẹ sọ bí tí ṣe ń ṣe yín fọ́lọ́run, ẹ rojọ́ yín fọ́lọ́run, ẹ kọ́ṣe lára àwọn ànábì Ọlọ́run tí wọ́n jẹ́wọ́ fún Ọlọ́run pa àwọn ò ní nǹkan kan.
Allah.
Bọ́ọ̀tẹ̀ ẹ̀rọ ewé tó lò ó, àṣẹ kọ́ bára mu sí lọ́ra ewé, ọwọ́ Ọlọ́run ló wà.
Allah.
Bọ́ọ̀lù ọ̀dọ̀ dókítà tó wù ẹ́, àṣẹ wípé kó orí wòsàn kò sí lọ́wọ́ dókítà, ọ̀dọ̀ Ọlọ́run ọba ló wà.
Allah. وكان من دعاء النبي صلى الله عليه وسلم.
Kẹ́ ẹ wá rí nínú àdúrà Nábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún.
اللهم رحمتك أرجو.
Ànábì àmọ́ sọ pé Allahumma rahmataka arju, ìwọ Ọlọ́run, àánú ẹ̀ mo nídìí.
فلا تكلني إلى نفسي طرفة عين.
Ìwọ Ọlọ́run, má jáwọ́ mi lẹ̀, Ọlọ́run má yìn mí, má yìn mí ní ìṣẹ́jú àyá, ní díjú ńlájú.
وأصلح لي شأني كله.
Allahu Akbar. Bá ń ṣàtúnṣe ọ̀ràn mi.
لا إله إلا أنت.
Kò sọ́ba kan àyàfi wọ́n lọ. Jẹ́mọ́, ẹ̀wọ̀n bá Nábì ti gbé e kalẹ̀ tí fi ń hàn wáyé pé bẹ́rù ti gbọ́dọ̀ wà ní láti jẹ́wọ́ ara ẹ̀ fọ́lọ́hun yìí pé tálíkà ni mí, mi ò ní nǹkan kan.
Allah.
Tálíkà ni mí, mi ò ní nǹkan kan. Gẹ́gẹ́ bí àwọn bàbá wa mọ̀ kó dòrò ti sọ pé tálíkà ni mí, mi ò ní nǹkan kan, èmi náà ń gbìyànjú kọ́ máa lè jọ ọmọ.
Allah Allah Allah.
Ẹ̀rí wọ́n ní tálíkà ni mí, mi ò ní nǹkan kan. Wọ́n ní tálíkà ni mí, mi ò ní nǹkan kan, àwa náà ń gbìyànjú kọ́ máa lè jọ ọmọ. Ìgbìyànjú ni Ọwọ́ àsáàdì Ọlọ́run gẹ́gẹ́ bá nẹ́bì ti gbé rẹ̀, ó ní ìwọ Ọlọ́run làtẹ̀kí ó ní rahmataka arju, ìkẹ́ tiwọ́ Ọlọ́run ọba ni mò ń fẹ́.
رحمتك أرجو فلا تكلني
Fala takilni ila nafsi tarfata mọ́jú mọ́yìn mi nù
طرفة عين وأصلح لي شأني كله
níṣẹ́jú lajú wá ṣe àtúnṣe gbogbo ọ̀ràn mi.
لا إله إلا أنت.
Kò sọ́ba kan lẹ́yìn Ọlọ́run. Kọ́dà wà ní àdúà tí Ọlọ́run tó fi sọ̀rọ̀ Abubakar níparí, ó ní wà á sì lè lè fi zurriyati inni tubtu ilayka.
في ذريتي وإني من المسلمين.
Ìwọ Ọlọ́run bá ń ṣàtúnṣe ọ̀ràn mi, ibi ògbédé mẹ́jọ takú síbẹ̀.
آمين.
Máa wí bẹ́ẹ̀ fọlọ́run. Ibi àti lọ náà lọ́rọ̀ ànábì Ayyub alayhi salam tá a fi dọ́dọ̀ Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
tí wọ́n fi ń jẹ́wọ́ fọlọ́run pé ìwọ Ọlọ́run a nídìí rẹ, ìwọ Ọlọ́run a bùkátà sí ẹ, ìwọ Ọlọ́run a fẹ́ kó jẹ́ wa.
طرق تحقيقه.
Jàmáà, turuku tahqiqihi, ọ̀nà ọ̀là ń gbà wá kan ìjẹ́wọ́ ara ẹni síwájú Ọlọ́run pọ̀ ní nǹkan kan.
أولا
Àkọ́kọ́ ihun tó nídìí.
إدراك عظمة الخالق وجبروته.
Ìdíráàkù azamal khaliki, ìdíráàkù azamatil khaliki wa jabarutihi.
عظمة الخالق.
Ha, òun ni kéèyàn máa kọ́ wá kórìí mà títóbi ọba adẹ́dà àti kíkàyà rẹ̀ pé ohun tó wà nílẹ̀ yìí Ọlọ́run tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, bùkátà tó wà nílẹ̀ yìí Ọlọ́run ó ṣe.
الله أكبر.
Kéèyàn dá a mọ̀ bẹ́ẹ̀ ipe gbogbo ohun tó wà láyé yìí Ọlọ́run kápẹ́ ojú lọ, Ọlọ́run lè yanjú ẹ̀, Ọlọ́run lè ṣe é, Ọlọ́run má wà wúra rẹ̀ pé ń tó wà lẹ́pọ̀ ju ọba tó ní lọ.
الله. إدراك عظمة الخالق وجبروته.
Òun náà ni kéèyàn dá gbígbọ́ngbọ́n Ọlọ́run mọ̀, kọ́ dá mọ̀ gbígbọ́ngbọ́n Ọlọ́run, torí wọ́n fi hàn wá nínú ọ̀rọ̀ ìpè a'lamu nnasi billahi akhwafuhum minhu.
الله الله.
Wọ́n lẹ́yìn tó fi ń mọ̀ jù léèyàn, ẹni tó fi ń mọ̀ jù léèyàn náà lẹ́ni tí ìpáyà ẹ̀ fi jù láàrin àwọn èèyàn. Ẹni tó fi ń mọ̀ jù léèyàn náà lẹ́ni tí ìpáyà rẹ̀ ìbẹ̀rù ẹ̀ jù láàrin àwọn èèyàn.
الله أكبر.
Wọ́n sì ní rahbatul abdi minallahi ala qadri zikri sifatihi al-aliyyi wa asma'ihi.
الله الله الله.
Ẹ̀rù jẹjẹ, ìsáfà, ìsáfọ́lọ́hun
رهبة العبد من الله على قدر علمه بالله.
ọ wà lérí bí ẹrú bá ṣe mọ Ọlọ́run.
الله
Ẹ̀rí, àmọ́ bó tilẹ̀ yóò wá rí àwọn bàbá wa yóò bá wọ́n ní bẹ́ẹ̀ ti pé ẹ mọ Ọlọ́run sí Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ o.
الله
Bọ́bá lọ ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run àkọ́, àmọ́ bó ti pẹ́ ọmọ Ọlọ́run sí ọba Allah ó jù bẹ́ẹ̀ lọ.
الله أكبر.
Torí kò sẹ́ni tó lè máa tán, kò sẹ́ni tó lè kì í tán, kò sẹ́ni tó lè dá a mọ̀ tán. Tọ́lá nẹ́bì ti parí ẹ̀. Ó ní lánú sí sànà àlẹ́kà anta kama asnaita ala nafsi.
أنت كما أثنيت على نفسك.
Ó ní wọ́n Ọlọ́run, a lè kí ẹ kí ẹ, a lè kí ẹ kí ẹ dágẹ́ bó ti kíra rẹ̀, a lè kí ẹ yìn ẹ́ bàbàrà rẹ̀ gẹ́gẹ́ bó ti bàbàrà rẹ̀.
ثانيا من طرق تحقيقه إدراك ضعف المخلوق وعجزه.
Bákan náà,
الله. من طرق تحقيق الافتقار إلى الله.
ká tó débẹ̀, ká mọ pàtàkì Ọlọ́run tá a sọ lẹ́ẹ̀kan lọ́lọ́run fi sọ fún pé ma qaddarullaha haqqa qadrihi wal ardu jami'an qabdatuhu yawmal qiyamati.
الله الله. والسماوات مطويات بيمينه.
Ọlọ́run ní àpọ́n Ọlọ́run bó ti yá pọ́n, àbàbàrà Ọlọ́run bó ti yá bàbàrà ẹ̀, àfún Ọlọ́run lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bó ti yẹ ká fún un lẹ́tọ̀ọ́. Kọ́dà gbèsè Ọlọ́run ó wà nílẹ̀, àmọ́ ara gbèsè Ọlọ́run ọba láre, gbèsè ara wa láàmú dù,
الله الله.
Gbèsè Ọlọ́run wọn wà ńlẹ̀, àní múra sí gbogbo eléyìí náà. Ọlọ́run fi hàn wá pé bá a bá fẹ́ díbẹ̀, àfi ká máa pàtàkì Ọlọ́run. Èkejì nínú ọ̀nà tá a lè gbà débẹ̀.
إدراك ضعف المخلوق وعجزه.
Òun náà ni kí ẹrú kọ́ mọ̀ pọ́ lẹ lòun, òun ò lè dá sósó kóhùn, òun ò sì ní ṣe nǹkan kan, òun ò lè ṣe nǹkan kan, òun ò lè dá ìsósó kóhùn, òun ò lágbára kan, òun ò létè kan, òun ò ní nǹkan kan. Gbogbo ohun tẹ́ ẹ lọ so mara káàkiri, gbogbo ohun tẹ́ ẹ lọ pé, gbogbo ohun tẹ́ ẹ lọ gbẹ́mí sí, wọn ò lè ṣe nǹkan kan àfọlọ́. Kí ẹrú kọ́ náà mọ̀ pé ọ̀lẹ lòun àti bí omi àìsí ni wọ́n ti dáhùn tóun fi wọ́n ń bẹ, òun kò níbi àìsí wá bí bíbẹ tó bá yà wọn ò tún ní sí mọ́. Kẹrù kọ́ mọ̀ bẹ́ẹ̀, kọ́ da mọ̀ bẹ́ẹ̀ ní Kùránì fi ní kọ́ padà pé falẹ̀ yanzuri lè
إنسان مما خلق، خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب إنه على رجعه لقادر.
Èyí Ọlọ́run fi pè asákèésí ni kíkọ́ àná kọ́ padà síbi ìpìlẹ̀. Wọ́n ní bọ́mọdé bá kọyán àná, àwọn àgbà ni wọ́n á fi tàn balẹ̀ fún. Ọlọ́run rán wa létí ni. Ọlọ́run ṣe wá lẹ́ni tí ó gbọ́.
آمين.
Wọ́n ṣe wá lẹ́ni tí ń gbọ́ sí tí ọ̀tún tí ń dànù bẹ́ẹ̀.
آمين.
Wala ti la ilaha illallah. Subhanaka Allahumma bihamdik. Nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun.
وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.